Okay. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم ارحمني بالقرآن واجعل لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وأرزقني تلاوته آناء الليل وأطراف النهار واجعله لي حجة يا رب العالمين. Salawudeen Lukman, mo kí yín. Ok, awa ni mo kọ àbí awa sì ni typical kìíní ni awa sì ni, awa sì ni. A dẹ̀ lè máa ṣe ń jẹ tá a bá ṣe ètò kan ní ìlànà ìlà máa ṣe ń jẹ. Ẹ ṣeun Joyce, ẹ ṣe mà. Mo lè ṣe ẹ̀dísì topic ẹ̀ nísìnyí. Rájí Idris Alaba, òkè ìṣẹ́jú yẹn ṣe ẹ̀kọ́ la fẹ́ bá fà nísìn. Bẹ́ẹ̀ ni bí ó ṣe ń pé a fẹ́ pe àwọn èèyàn sí àkíyèsí. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń darapọ̀ yẹn, máa bá wa share program yẹn. Ala kulli hal, bó tilẹ̀ òun kó rí, á láǹfààní àti share bó ṣe ṣe ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì. Ibi yòówù tí a bá lè wà, ká gbìyànjú kí á share program yẹn. Lukman Ọláìdé, Aliu Sherifdeen, akíọkùnrin akíobìnrin, ẹ share program yẹn kó dọ́dọ̀ àwọn àáfàá yín. A ó kíní kó dọ́dọ̀ àwọn àáfàá wa. Bẹ́ẹ̀ ni, kó dọ́dọ̀ àwọn àáfàá wa, torí bíi bákan bíi méjì àáfàá tá a bá tẹ́ tírà ké níwájú ẹ̀, at least aṣáàgbọ́ wá sí míì tó ṣàǹfààní fún wa. Bẹ́ẹ̀ náà làwọn pásọ̀, gbogbo pásọ̀ tá à ń lọ ṣọ́ọ̀ṣì wọn, gbogbo wọn náà kọ́ ni ẹ̀kọ́ tá a rí kọ́ lára pásítọ̀ míì gan, ó fẹ́ẹ̀ ju pásítọ̀ tọ́pọ̀ ń lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ látara ọ̀rọ̀. Tá a bá ń sọ àwọn pásítọ̀, à ń sọ àwọn pásítọ̀ tòótọ́, à ń sọ pásítọ̀ tòótọ́. Ṣùgbọ́n prógámù èní ó lọ sí ọ̀dọ̀ àwọn àfáà wa tí wọ́n jẹ́ Zumra, àwọn àkọ́kọ́, àwọn àfáà kọ̀dímí nìyẹn, àwọn bàbá tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà yìí, Àwọn bàbá wa Sùmùbá ni. Tàbá wá kò ní orí wọn, là á lọ sí ọ̀dọ̀ àwọn Àdàbí. Tàbá kò lọ́dọ̀ àwọn Àdàbí, à lọ sọ́dọ̀ àwọn Mọ̀rìkàsí lẹ́gbẹ̀ẹ́ wa ń bì yìí, kí ẹ tuntun tó wá pín ká níjọ. Gbogbo wa la wá pè báyìí pátápátá. Mo wá challenge wa ni, mo lè wá pè wá sí àkíyèsí, ìyẹn ẹ̀yin leaders wa tẹ́jà àáfàá wa, wá pè yín sákìyèsí, mo dẹ̀ tún wá challenge yín, torí àìwí ò sí àìgbọ́bùṣe, agbọ́mágbà bẹ́ẹ̀ ni òun ni ó jẹ̀ka o. Irọ́ ni wọ́n ń sọ, Nàìjíríà ò lè pín. Ṣẹ̀ṣì nígbàgbọ́ pé Nàìjíríà ò lè pín báyìí náà? Ẹ̀yin àáfàá wa, ṣé ìgbàgbọ́ yín ṣì wà lórí pé Nàìjíríà ò lè pín? Tabarẹ̀dá kan lénìí tójúmọ́mọ́ yìí, Olúwadára sí mo kí mà. Tabarẹ̀dá kan lénìí tójúmọ́mọ́ yìí tó sì wà lórí pé Nàìjíríà ò lè pín, irú ẹnìyẹn ó nídìí kí wọ́n ti nǹkan bọ ọpọlọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, irú ẹ̀dá bẹ́ẹ̀ nídìí kí wọ́n ti nǹkan bọ ọlọ́pọlọ tó sì wà lórí pé Nàìjíríà ò lè pín sẹ́ẹ̀. Ṣebí Nàìjíríà ṣe máa pín làwa ń sọ tẹ́lẹ̀. Nàìjíríà ti kọjá pé ó fẹ́ pín bẹ́ẹ̀, Nàìjíríà fẹ́ fọ́ ni. Ní nǹkan tó wà nílẹ̀ báyìí, nǹkan tó wà nílẹ̀ báyìí sọ fún wa pé Nàìjíríà fẹ́ fọ́ ni o, Nàìjíríà ò pín o. Nǹkan tó wà nílẹ̀ ló sọ fún wa bẹ́ẹ̀. Sekinat Ọmọ́wùnmí, wa aleykum salaam kí mà. Àyẹ̀lẹ́yẹ Wàlíù, brother, I'm not going back. Ohun tó wà nílẹ̀ sọ fún wa pé Nàìjíríà ò pín o. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ni ká pín nǹkan, ọ̀tọ̀ ni kí nǹkan fọ́. Àwọn kan wà tó ń pé a lè pín wọn, tí wọ́n bá pín déédéé ni, tí wọ́n bá dẹ̀ tún fọ́ká náà déédéé ni. Ṣùgbọ́n àwọn kankan wà tí ò yẹ kí wọ́n fọ́ká, tó jẹ́ pé àfi ká pín. Kudus Agbábíàká mú kí n sàwọlé sọlá bí àwọn òun náà ní bí ẹyin táwa mẹ́ta bá ń jà sẹ́yìn, àfi ká farabalẹ̀ o, ká farabalẹ̀ gidi gan, tó àìfarabalẹ̀ wa ẹyin yẹn ò fọ́ ni. Bẹ́ẹ̀ ni, àìní sùúrù wa yóò jẹ́ kẹ́yìn yẹn ṣe kí ni, yóò jẹ́ kẹ́yìn yẹn fọ́ ni. Ìyẹn tẹ́ni tó lágbára àti pẹ́yìn bá ń bẹ́ ń bẹ̀ tí ò pin. Alẹ́ àná ìròyìn tẹ̀ wá lọ́wọ́, òótọ́ ni àbírọ́ ni o. Buhari inú ìbànújẹ́ ni wọ́n ló wà ní alẹ́ àná. Ìbànújẹ́ pé ah, kí lòun wò tí ìlú yìí fi di báyìí lálẹ́ àná. Inú ìbànújẹ́ tí wọ́n tó kó wà nìyẹn pé kí lòun wò tí ìlú yìí fi wá di báyìí. Wọ́n láwọn tó jẹ́ èèyàn wá sọ fún pé ìkan tó ń wò náà tó ń wò yẹn náà ni, ṣùgbọ́n the only solution you have, solution kan tó ní òun náà ni kó bọ́ta fún ẹ, kó lọ pín fún ẹ, because èèyàn kan tọ́rọ̀ òye tó wà lamẹ́ríkà mẹ́ẹ̀, òun sọ pé Buhari ò mú anything nípa kan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹni tó yẹ pé kàn wà nù lé ni lẹ́yìn kó máa ka Kùránì. Ọ̀rọ̀ òpònú lọ̀rọ̀ yẹn, lẹ́yìn kó máa ka Kùránì, kò mú anything. Ìyẹn president tẹ́ ẹ dìbò fún ní 4 years alákọ̀ọ́kọ́, kéèyàn kẹ́dẹ̀ jáde kó dẹ̀ máa sọ̀rọ̀ yẹn lẹ́nu 4 years ẹlẹ́ẹ̀kejì, ẹ wá yín pé kì í ṣorí president ni ò pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn gangan ní nǹkan ṣe.
Ó dáa, gẹ́gẹ́ bí dìdì yẹn ṣe sọ pé Buhari ò mọ kankan, right? Kálẹ́tì ẹ̀ ti rí, ojú ẹ̀ ti fọ́, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Kí nǹkan máa ṣẹlẹ̀ báyìí nílùú, kéèyàn kan wá sọ pé ààrẹ ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìkẹ́ tí wọ́n sọ fún wa ni pé etí ààrẹ yẹn ti di, gẹ́gẹ́ bí Mazi Nnamdi Kanu ṣe sọ, etí ààrẹ yẹn ti di, ojú ẹ̀ ti fọ́, right? Tó bá jẹ́ pé lóòótọ́ ààrẹ orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ yìí ò mọ nǹkan tí ń ṣe ní Nàìjíríà, tí ò bá wá mọ̀, ó ṣàrí reaction tí Tẹ́ni ṣe fún tóun fúnra rẹ̀ dẹ̀ shock, tí gbogbo wa ní pé Buhari fún rẹ̀ shock. Ṣé kò tí ì mọ̀ náà nìyẹn? Ṣé kò tí ì mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà? Á jẹ́ pé kò sẹ́ni tó tí ò gbọ́ngbọ́n ká fẹ́ mọ́ sẹ́nu ká wá tì ẹ̀tàn lákàn tán wa, ẹ̀tàn lásán òun là ń tanra wa. Ìbéèrè tí mo wá béèrè lénìí ní ṣókí ní ráńpẹ́, ó lọ sọ́dọ̀ ẹ̀yin àáfàá wa. Wọ́n ní wọ́n fún Nàìjíríà government, because kò ń ṣe Àbújá nìkan ni wọ́n fún, wọ́n fẹ́ overthrow Àbújá. Tí wọ́n bá dẹ̀ ti overthrow Àbújá, tó bá ti overthrow presidential villa, wọ́n ti gbàlú náà nìyẹn. Tẹ̀wá gbogbo àwọn ìlú tí wọ́n gbà, target wọn náà, ibi tí wọ́n á target nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin àáfàá wa, ẹ sì dúró nídúró pé ẹ fẹ́ tẹ̀lé ẹlẹ́bọ. Ta lẹ́lẹ́bọ yẹn? Sunday Igboho. Ẹ sì dúró nídúró pé ẹ fẹ́ tẹ̀lé ẹlẹ́bọ. 196 hour ni wọ́n fún wa báyìí. Ẹ̀yin àáfàá wa, tíra wo lẹ fẹ́ sà? Ẹ jáde kẹdẹ fọwọ́ sọ̀yà kó dá yín lójú. Ẹ jáde. Àbí àwọn àdúrà tẹ̀ ń ṣe ládùúgbò ẹ̀, ṣé kò gbà ní? Ẹ̀yin àáfàá wa, gbogbo àdúrà tẹ̀ ń ṣe látijọ́ yìí fún Nàìjíríà, ṣàdúrà yìí ò gbà ní? Àbọ́lọ́wọ̀n kì í gbàdúrà? Ẹ ṣẹ̀já mọ̀. Kìlání Suleiman, ẹ gẹ́tì ipò wo lẹ́yìn àáfàá, ipò wo lẹ́yìn àáfàá ti gbé nìsín? Wọ́n ti fún wa ní 196 hours. 196 hours yẹn, ìgbà tí mo ṣíwò ẹ̀, ó ń lọ fún mi 7 days and some hour, 7 days and some hour. News yẹn dẹ̀ ti fi ṣùwà láti jẹta kọ́ nìyẹn. Ọjọ́ wo ni hours yẹn máa lapse? I think it's on the 2. Today is 30. Ó yẹ kó lè lapse ní on the 2, which is Tuesday or Wednesday. Ẹ̀yin àfà Mọ̀ríkàsí Àdàbí àti Sùmùrà, kí ni ìgbésẹ̀ yín? Ẹ ṣá kàǹpé fún Buhari. Babátúndé mẹ́rin, mo kí ẹ kàǹpé fún Buhari. Kí lẹ fẹ́ sọ báyìí? Mo ti sọ ọ̀rọ̀ kan tipẹ́, mo ní tó bá jẹ́ pé lóòótọ́ Buhari ti kú, ìgbẹ̀yìn la máa mọ̀. Ìgbẹ̀yìn yẹn la wà báyìí. Tó pé lóòótọ́ really Buhari ti kú, mo la option méjì kalẹ̀ gẹ́gẹ́ bí làákàyè tèmi ṣe gbé nígbà yẹn. Mo ní ìsídà kí wọ́n sọ fún wa pé wọ́n jí ààrẹ gbé, wọ́n kidnap ààrẹ, or kí wọ́n sọ pé wọ́n fẹ́, or kí wọ́n sọ pé wọ́n overthrow Àbújá. Tó bá overthrow Àbújá yẹn, wọ́n á ní wọ́n ti pa president. A máa wá gbọ́ àlọ. Tí wọ́n bá ní wọ́n jí gbé náà, àlọ́ la máa gbọ́, ànígbábọ̀.
Sádúrà Fisáyọ̀ Mukima tó bá ní wọ́n jí gbé náà, a kàn máa gbọ́ pé wọ́n jí ààrẹ gbé ni. Ìgbà tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn náà ni wọ́n ti ń jí gbé, tó ń pẹ́ àlọ́ là ń gbọ́ àgbàbọ̀, wọ́n wá ní béèrè ransom lórí ààrẹ yín o, wọ́n jí gbé lọ́nà nìyẹn. Á jẹ́ pé lóòótọ́ Buhari kọ́ ló wà ń bẹ̀ títí dásìkò yẹn. Ẹ̀yin àfọ́ àgbà, a máa pè yín, á dẹ̀ dárúkọ yín. Ẹ̀yin àfọ́ àgbà nínú Sùmùrà a pè yín, nínú Mọ̀ríkàsí, nínú Àdàbí a pè yín, kí lẹ̀ ń wò? Àbí ẹ mọ̀ pé láti lè jẹ́ kí ẹ̀sìn rinlẹ̀ gangan, àfi kẹ́ protect àwọn tẹ́ ẹ fẹ́ ṣe ìjọba lé lórí? Àbí tó bá pa wá tán, àwọn wo lẹ fẹ́ pè sínú dáwà yín gan? Ẹ̀yin àfà, àwọn wo ló fẹ́ bá yín kírun ní mọ́sìkì? Àwọn èwo la fẹ́ pè sí dáwà tí wọ́n bá ti pa gbogbo ìlú tán? Nǹkan bá a ṣe ń sọ, ó dàbí ẹni pé ọ̀tọ̀ lójú tẹ̀yin fi ń wò ó. Ojú tẹ̀ fi ń wò yẹn ni ò yé ọmọ ẹ̀dá, ni ò yé àwọn èèyàn. Ojú tẹ̀ fi ń wò yẹn ni ò yé má sí pé irú ojú wo lẹ́yìn lè máa fi wò ó. Ṣé ojú pé ìyà ò jẹ wálẹ̀ fi ń wò ni? Àbójú pé bámúbámú lẹ yó, ẹ̀yin òkú mọ̀ bóyá bí ń pẹ nìkan? Àbí ojú kílẹ̀ fi ń wò? Àbẹ̀wò pé ẹlẹ́bọ làwọn pípù yẹn. Buhari ò ń ṣẹlẹ́bọ àbí? Ẹ máa tọra yín. Buhari ò ń ṣẹlẹ́bọ, àwọn ẹ̀wọ̀n ẹ̀dẹ̀ ń pa another tribe, kò dẹ̀ fi ọjọ́ kan label wọn as terrorist rí. Wọ́n ti label àwọn IPOB ní terrorist o. Kò sí nǹkan tó ní kọ́ máa rí Àbújá yẹn gbẹ̀mí sọ. Kódà kí ó má jẹ́ pé 196 hours tó fẹ́ lò yìí, wọ́n máa padà gba Àbújá ni, because báwọn Taliban ṣe ṣe ní Afghanistan kọ́ ni, àbí ìlú wo ni àwọn Taliban ti overthrow? Exactly gangan ní plan tí Nàìjíríà náà ń là kalẹ̀. Wọ́n máa láwọn sójà kan ti repent. Adétúnjì Ibrahim kí wọ́n á dá wọ́n á láwọn bandits kan repent, wọ́n wá dá ọ̀pọ̀ máwọn sójà ìlú. Lọ́wọ́ tá a dẹ̀ wáyé, ohun tá a dẹ̀ mọ̀ pé Nàìjíríà our short of forces. Àwọn ọlọ́pàá wa ti dínkù lọ́wọ́ tá a wà yìí, àwọn sójà wa ti dínkù, gbogbo àwọn fọ́ọ̀sì pátá ni wọ́n ti dínkù, torí ọ̀pọ̀ ni wọ́n ti pa nínú igbó Sambisa tán. Eléyìí tí wọ́n pa ó ti sákò lẹ́nu iṣẹ́, because bọ́sẹ̀ ń fẹ̀mí wọn lélẹ̀ tó náà, àtún jẹ wọ́n lówó oṣù ni. Ẹ̀yin àáfàá wa, èmi challenge yín o. Aláì Smarty, ẹ̀yin ará Zamfara, bó o lẹ́sìn wálé báyìí? Ẹ́ kí ni pátẹ́yìn àáfàá wa kó? A pe àwọn èèyàn láti Àbújá, a ní kí wọ́n máa bọ̀, wọ́n ní kò sọ́nà táwọn máa gbàdé sàlẹ̀ ń bí, táwọn máa gbàdé south, because omi ti kún gbogbo ọ̀nà. Plane Àbújá sí Lagos 90,000. Kò wá tún sátìn pé wàá tún débẹ̀ náà, wàá rí wọ̀ tó báwọn olówó, àwọn alágbára ni wọ́n kọ́kọ́ ni wọ́n ń gbé báyìí. Àwọn kan ṣe wá rí pé bí ẹni pé kò sí kẹ̀kẹ́. Kò dẹ̀ sí pọ́lọ́hún lẹ ní ẹ̀ ní kankan. Ẹ ṣáà ń lo láìfù yẹn lọ́wọ́ pé kẹ ṣáà máa lò lọ. Ẹ̀yin àáfàá, ẹ má jẹ dòdò gbàgbé ẹ kọjá gbàgbé òdodo. Ẹ já sòótọ́. Ara ní Nàìjíríà. Ẹ sọ̀rọ̀ tí gbogbo àáfàá ayẹyẹ àti pásọ̀ bá sọ̀rọ̀, tí gbogbo yín dẹ̀ ṣe mí dẹ́ẹ̀dẹ́ ń sọ kódà kẹ má ní ká pín, ẹ má ní ká pín, ẹ kàn máa sọ̀rọ̀, kẹ máa jẹ́ kí ipò tíjọba wà, ẹ máa jẹ́ kí ẹ máa jẹ́ kọ́ mọ̀ pé àwọn ò ṣojúṣe. Wàláì, Ó máa yàtọ̀ sí báyìí, wọ́n máa adjust ju bọ́n ṣe wà yìí lọ. Ṣùgbọ́n tí party bá pa yín pọ̀, Tinubu lẹ́ẹ̀ máa yìn, Àtíkù lẹ́ẹ̀ máa yìn torí dọ́là. Tí party bá pa yín pọ̀, so kí làwọn à ń ṣe? Kí là ń ṣe? Kí ni kí la gbé lọ́wọ́ gangan? Ẹ̀dẹ̀ pa yín lẹ́ni Ọlọ́run. Àwọn tẹ́ fẹ́ jíṣẹ́ Ọlọ́run fún ni wọ́n ń pa yín náà. Gbóyún dẹ̀ ká ọgbẹ́ ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀ẹ́dẹ̀ ṣiṣẹ́ ìjọba kápẹ́ à tẹ́ bá sọ̀rọ̀ ni wọ́n á sà àáfàá tí wọ́n gbà tó yẹ pé fúnra wọn ni wọ́n employ àáfàá yẹn l'Ábùjá, fúnra wọn ni wọ́n employ àáfàá yẹn. Ó bá wọn sọ tọrọ, wọn ò lé láyè, wọ́n lé kó òǹbíṣẹ́ wọn ni. Èèyàn kan ò lè léèyàn kan láyé, wọ́n lé kó òǹbíṣẹ́ ni níbi iṣẹ́ tí wọ́n gbà sí. Kò dẹ̀ pọ́sẹ̀ kan tí wọ́n tún fi pè ní mọ́sìkì gbà olódodo níwọ̀ yìí, wọ́n gbà ní mọ́sìkì mi. Àáfàá yẹn Haúsá ni o. Á jẹ́ pé àáfàá yẹn ké bẹ̀rù Ọlọ́run. Àáfàá tí mo sọ Haúsá ni. Ipò wo lẹ̀yin wà? Ipò wo lẹ wà ẹ̀yin àáfàá? Ẹ̀yin àáfàá níwájú Ọlọ́run, ipò wo lẹ fi àwa tẹ̀ ń jíṣẹ́ sí? Iṣẹ́ wa lẹ̀ ń jẹ́ ni àbí iṣẹ́ ara yín? Iṣẹ́ wa lẹ̀ ń jẹ́ ni àbí iṣẹ́ ara yín? Because ọ̀rọ̀ yín ò yé mi o, personal ọ̀rọ̀ yín ò yé mi. Ẹ̀ dẹ̀ straight, ẹ̀yin àfáwà àmúbáwò yẹn ẹ̀ straight. Tẹ bá ní kinní yìí wọn ò ṣe dáadáa, àìmọye ìgbà láti sọ. Ọ̀pọ̀lọpọ̀ láti sọ pé ẹ join wa. Tẹ bá náà àwọn àfáàtà nínú Yorùbá Nation yọ̀bọ̀yọ̀bọ̀ là ń ṣe, ẹ̀yin lè join wa kẹ́ correct wa. Ẹ̀yin join wa. Tẹ́yin bá join wa, àìgbà mélòó àádébi à ń lọ, iṣẹ́ yẹn á tún yá. Wọ́n ẹ̀ join wa. Ẹ̀ join wa, ẹni ṣé dáadáa ẹlẹ́bọ ni wọ́n àbá ń jiyàn àní ń da ọkùnrin wa mílíọ̀nù tí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá ní. Akínsẹ̀yà Àbáyọ̀mí mo kí n bò Mayon Muslim Association of Yorùbá Nation, ẹgbẹ́ gbogbo Yorùbá ní, gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá ní. Ẹ darapọ̀, gbogbo olùtàbẹ́ tẹ bá fẹ́ wà tẹ fẹ́ darapọ̀, ẹ darapọ̀. WhatsApp náà ní kẹ́ pè mí, èmi ní PRO, because wọ́n ní wọ́n fẹ́ bọ́ǹbù Àbújá 196 hours. Ààrẹ afa kẹ́kẹ́ ẹ̀rí kankan ṣe sí adẹ̀lá fẹ́ lọ, ẹni ká má lọ. Mohammed Alájà ọmọbọ̀sọ̀lá mo kí mà, ẹni ká má a fẹ́ lọ, ẹni ká má lọ, wọ́n fẹ́ bọ́ǹbù nísìn, kí lẹ rí ṣe sí? Ẹ̀yin àfọwọ́bí kankan sọ sí. Táwọn ọjọ́ láti bí Jímọ̀ jẹta, àáfàá tó bá ń ṣe wáàsí tí ò ṣe wáàsí Nàìjíríà, ó yẹ kí wọ́n sọ̀kò mọ́ àáfàá yẹn látòrí mi báyìí, kán fi òkò rí bọ́ ni. Torí nǹkan tó bá ń lọ nú gbà èyí máa fi ṣe wáàsí. Ṣùgbọ́n ẹ̀yin ò ní jẹ́ káwọn ọjọ́ yín mọ̀ nǹkan tí ń lọ torí àtẹnujẹ yín. Ṣé wọn àfi ṣe kọ́lá mú kí Abdullahi Atọ́baláyé Ibrahim Bello mú kí ẹ wá ń ṣàbòsí, ẹ̀ ń ṣàbòsí, ẹ̀ ń ṣàbòsí ara yín, ẹ̀ láì ń ṣàbòsí ẹ lẹ́ ń ṣàbòsí tiwa. Nàìjíríà tí wọ́n gbọ́n, wọ́n fún Mudiru Markaz ní OON. Mudiru sì wà láyé, Mudiru tí kú. Wọ́n tún ti fún Shehu Farouk náà ní OON. Same Award. Wọ́n ti fáwọn náà ní OON. Talẹ̀ wọ́n ń tàn? Èèyàn kan ò tán èèyàn kan, èèyàn kan ò tán èèyàn kan. Hello ma. Program náà mo wà lórí program báyìí. Ok, màá sẹ̀yìn sí nísìnyí. Ok, màá sẹ̀yìn sí. So ẹ ní ẹ̀yin àǹfà yẹn, ọ̀rọ̀ yìí ò yé mi. Nǹkan tẹ́ fẹ́ fi jà fọmọ ìlú. Wọ́n pe àfà kan ní, ó yẹ kí n lọ wo post ẹ̀ gan tó wọ́n sọ fún mi ní ẹni tó lè sọ fún mi, wọn ò lè mú òfú. Wọ́n pe gúùpù àfà yẹn ní, ẹ jẹ́ n lọ wa àwùjọ àwọn olóríire, ẹ jẹ́ n lọ wa bọ́n yẹn sọ fún mi, ẹ jẹ́ n lọ wò ó, ẹ jẹ́ n lọ wò ó, kí n lọ wo post yẹn. Màá fi post yẹn, ó máa yà yín lẹ́nu nísìnyí. Ẹ jẹ́ kí n fi post yẹn hàn yín. Mi tí wò ó, wọ́n yẹn sọ fún mi, òun fẹ́ lọ wò ó nísìnyí kí n lè confirm ẹ̀ lóòótọ́. Òun náà ni wàláì, ó wà bẹ́ẹ̀ ní òótọ́. Nǹkan tí ò kan àfà yìí, nǹkan tí ò ràn Islam lọ́wọ́ ni wọ́n rán. Ohun tó yẹ kí wọ́n rán wọn rán. Àfà tí mo sọ yẹn ti mọ̀, Àbújá ló wà. Ẹ wo post tó post yìí. Ó ní fuel is now 250 per litre at Abuja. Abuja ní àfáà yẹn wà. Ó ní fuel is now 250 per litre at Abuja. Ọlọ́run dákun má fi ara ni wá. Ẹ dákun, kí ló dé tí a máa ń parọ́ mọ́ Ọlọ́run? Kí ló dé tó yẹ pé Ọlọ́run là máa ń parọ́ mọ́ always? Bẹ́ẹ̀ ni, kí ló dé tó yẹ pé irọ́ la máa ń pamọ́ Ọlọ́run? Ọlọ́run fi ọ̀nà wá. Alhalalu bayyin walharamu bayyin. Gbogbo alámọ̀tọ̀, gbogbo adìlámọ̀rọ́. Ẹ ti mọ̀ pé agbára ìjọba Nàìjíríà ò ká nǹkan tó wà nílẹ̀ yìí, àfi alábòsí àáfà. Àfi alábòsí àáfà ni ó sọ pé agbára ìjọba Nàìjíríà ká nǹkan tó wà nílẹ̀ yìí. Agbára ìjọba Nàìjíríà ò ká. Àdúrà Nàìjíríà ò lè gbà. Àdúrà tá à ń ṣe ò lè gbà lórí Nàìjíríà mọ́, kò ń ṣèpè. Because way ti way, Ọlọ́run ti fún wa ní way. Iná lẹ́dínà àmọ̀nù wàámìlú sọ́ọ̀lì yáàtì. Àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Bàbá wa Lámúnígun, kọ́nà bá lọ́rẹ̀ mi wọn. Ẹ wo àdúrà tí wọ́n ṣe ní last year nínú òjò. Nígbà tí bàbá Lámúnígun ṣe wá ṣàdúrà, ṣé Nàìjíríà ti wá da lẹ́yìn ìgbà yẹn? Ṣé Nàìjíríà ti da? Ìmá ṣe gbàdúrà yẹn ò gbà ní. Step là tẹ́kì, ìgbésẹ̀ tó yẹ ká gbé là gbé. Èèyàn bá gbé kwan lọ sórí òkè àti báíbù nǹkan yòówù tí ẹ bá wọn kò fi gbàdúrà. Òkè Kilimanjaro tó ga jù ní Áfíríkà, kẹ́ lọ́bẹ̀ kẹ́ lọ ṣàdúrà. Àbí gbogbo àwọn ọmọ Nàìjà tí wọ́n lọ sí Mẹ́kà, Umura, ṣé wọ́n ń ṣàdúrà kíní Ọlọ́run bá tún Nàìjíríà ṣe? Ṣọlọ́run ò gbọ́ látijọ́ yìí ni? Ọlọ́run gbọ́, bọ́ ẹ̀ tí ṣe writing. Ohun tí ẹ kẹ́ ṣe, ẹ ṣe, Ọlọ́run á kọ́ máa wò yín ní báyìí. Lára àmì tí wọ́n máa fi mọ ọmọ aládé tàbí ọmọ yòówù tí ó bá jẹ́ akọni láyé, bóyá kóbìnrin wà ní oyún kó máa wá lálàá réjò, Obìnrin kó máa rí ejò tàbí kó máa rí àwọn nǹkan àbíjà. Àkọ́kọ́ ni pé irú ọmọ yẹn, ọkùnrin lọmọ yẹn máa jẹ́, wọ́n ló máa bí. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọmọ yẹn tún wá jọmọ kankan tó fẹ́ darí nǹkan kan ni. Ó lè jẹ́ ayé ló fẹ́ darí, ó lè jẹ́ ìjọ, ọmọ yẹn sàfẹ́ darí nǹkan kan ni. Kí ọmọ yẹn kán wá bí, kán wá sọ àkọsẹ̀jayé ẹ̀ fún pé, ah, ológo ni ẹ o, wàá jọba o, kíní kan. Kí ọmọ yẹn máa lọ sùn abẹ́ bíríìjì, ṣẹ́yìn pé ó ti gbé adé lọ sábẹ́ bíríìjì? Yóò jẹ nǹkan kan lábẹ́ bíríìjì yẹn lóòótọ́, bẹ́ẹ̀ kò ń ṣọba ni ó jẹ. Irú wọn ni wọ́n wà lábẹ́ bíríìjì tí wọ́n tún máa ṣe túálè fún, torí àti kọ́ńpá síwájú ni aṣíwájú ẹ̀ yóò lò, abẹ́ bíríìjì ni ó ti lò. Gbogbo ìlú gba òmìnira, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Nàìjíríà gbòmìnira, àwa lọ sùn. Òmìnira tí Nàìjíríà gbà báyìí, Nàìjíríà lọ sùn ní straight. Wọ́n ń jó, wọ́n ń yọ̀ bí orin àdìsíkú Àyìndé Barrister. Nàìjíríà ń jó, Nàìjíríà ń yọ̀. Nǹkan tó yẹ ká ṣe, tó yẹ ká gbámú lówùúrọ̀ ọjọ́ wa, àgbámú. Ó ti wá ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹ̀ báyìí. Wọ́n ti fún wa ní 162 hour. Ẹ̀ ń retí Ọlọ́run. Gbogbo àwọn tọ́lọ́run bùn lọ́lá, tó ń bùn lówó, ọjọ́ òlẹ́ tí Ọlọ́run kó náwó láti inú sánmà kó wá bùyàn lówó. Èèyàn ni ó mọ̀. Èèyàn ló máa jẹ́ sábàbí ẹ̀. Tẹ̀jírílì umuru bí asibábí ńlá hílàlún. Nkẹ́kẹ́ ni ó máa fa sábàbí kankan. Tàbá wí, èèyàn àfa máa kókó wa níjọ. Ẹ máa lẹ́yìn ṣàdúrà fún Nàìjíríà. Stupidity. Nàìjíríà béèrè àdúrà yín. Gbogbo wa la mọ nǹkan tó yẹ ká ṣe. Tẹ́bí bá ń pààyàn, èèyàn máa ń wá oúnjẹ lọ. Èèyàn kì í jókòó ti àdúrà lásìkò tẹ́bí ń pààyàn. Pàbí ń pa mí láìláìláìláìláìláìláìláì, o foolish. Ebi ń pa, òun ṣàdúrà, jẹ̀díjẹ̀dí ń ṣe, òun mú ya sí. Àdúrà máa ń ran ìgbìyànjú lọ́wọ́ ni. Àdúrà ò kì í mú fún rẹ̀ láì ṣe pé ìgbìyànjú kan làdúrà fẹ́ bá ṣiṣẹ́. Ẹ wọnú plane, pilot yín wá sùn, wà ń bẹ lọ́hùn, ọlọ́run máa yẹ kí plane já, tó yẹ kẹ́ fún pilot yín gbà hùn, àbí wèrè ní ẹni ó fẹ́ kó bá wa ni. Ohun tó yẹ ká ṣe la gbọ́dọ̀ ṣe. Nǹkan tó bá yẹ ká ṣe òun la gbọ́dọ̀ ṣe. But níbi tí ò ti yẹ kẹ́ máa parọ́ mọ́ ẹ̀sìn, lẹ́tì máa parọ́ mọ́ ẹ̀sìn, ẹ̀kan ẹ̀yìn kan ẹ̀yìn kíní kan, pléènì tẹ̀ ń wọ̀ kó ṣe tí òun ṣe kèfèrí ló ṣe pléènì ni. Ẹni ká máa tẹ̀lé gbòó, tẹ́ bá bẹ àbánisì àìlẹ́gbọ̀n la fẹ́ tẹ̀lé. Mufsidu Ìwó pé kò ń ṣe mufti, tó àwọn ará àwògán ti ń bá fà á pé kò ń ṣe mufti. Mufsidu ìlú Ìwó, ẹbí pé aeroplane tó wọ̀, ṣé kò ń ṣe àwọn ẹlẹ́bọ ló ṣe? Àwọn kèfèrí, àwọn tí ò gbọ́ Ọlọ́run gbọ́, tí ò gba ṣahadatu an la ilaha illallah, àwọn ni wọ́n ṣe plane tẹ́ ń wọ̀ lọ sílé Ọlọ́run. Ẹlẹ́bọ gbé nǹkan lẹ̀, ẹ̀dẹ̀ ń wọ nǹkan ẹlẹ́bọ lọ sílé Ọlọ́run. Ó dáa o, ẹ̀yin mùsùlùmí, mọ̀ríkàsí, sùmùrà àdàbí, ológun wo lẹ ti prepare báyìí? Security tí wo lẹ ti prepare? Wọ́n ní wọ́n fẹ́ bọ́ǹbù Àbújá. Ẹ̀yin àáfàá wa, security wo lẹ ti prepare? Bàbá wa Lámúnígun, president àwọn sùmùrà, bàbá Alágbàjì lọ́hùn-ún, ká mú bàbá Alágbàjì, ká mú bàbá Lámúnígun as active fáwọn sùmùrà, bàbá Amúdé Olùmọ́ríkàs as active fáwọn mọ̀ríkàsí, àlefa àdàbí as active fáwọn àdàbí. Kí ni àwọn ọmọ ogun lẹ ti prepare lẹ̀? Àbí wọ́n á kàn wọlé, wọ́n á dẹ̀ máa pa àwọn Islam, wọ́n á máa pa àwọn mùsùlùmí yín? Àwọn tẹ́ fẹ́ ṣe dá wà lé lórí, ẹ̀ máa fa tẹ̀sùbà mi.
Ó yẹ kẹ́ ti ní ìpalẹ̀mọ́ kan, because ìgbà tá à ń sọ gbogbo ìṣe bẹ́ẹ̀ ni pé bóyá Nàìjíríà yẹn, Nàìjíríà ti wà nìkan ni. Ẹ bá wa bí àwọn àǹfọ̀, ẹ bá wa share program yẹn jọ, ẹ bá wa share program yìí. Ìyá mi Rashida, oṣù èmi náà o. Kí ni palẹ̀mọ́ táwọn àǹfọ̀ yẹn ti ṣe sílẹ̀ tí gbù tó bá dúró Àbújá ní èní? Àwọn ọ̀hún ní palẹ̀mọ́. Àwọn tó tún wá ń palẹ̀mọ́, ẹ̀ ń pè wọ́n lẹ́lẹ́bọ. Àwa tá à ń palẹ̀mọ́, ẹlẹ́lẹ́bọ ni wá. Ẹ̀yin ẹni Ọlọ́run, kí ni palẹ̀mọ́ yín o? Ẹ bá bí àwọn àǹfà, kí ni palẹ̀mọ́ àwọn ẹni Ọlọ́run lórí bí wọ́n ṣe fẹ́ pa wá tán ní Nàìjíríà? Lánàá lánàá, Ìbàdàn Expressway, mò ń sọ fún èèyàn kan pé ah, Ìbàdàn Expressway, ọ̀nà yóò kí ń dá náà, ọ̀nà yóò kí ń ṣe ọ̀nà tó máa ń dà. Wọ́n dẹ̀ ni wọ́n kidnap ń bẹ̀ láti jọ yìí. Àdẹ̀rí kíjọba dẹ̀ kó patrol síbẹ̀. Tí patrol márùn-ún bá wà nínú Ìbàdàn, tí wọ́n dẹ̀ já àwọn tó yẹ wọ́n pé kò sẹ́ni tó fẹ́ dáná, because gbogbo David dìmú yẹn dé interchange, ẹ máa kan ọ̀pọ̀ mọ́tò ni pé láti interchange lọ láti ọkọ̀ pé ọ̀nà yẹn fẹ́ máa dá díẹ̀ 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 díẹ̀. Láti ibẹ̀ yẹn, ẹ wá mú ní kìlómítà kìlómítà, ẹ fi àwọn security síbẹ̀. Ìyẹ̀bù orí kankan ṣe sí o. Ẹ̀yin òpònú àfa kan, ẹni ká má jàjọba níyàn, wípé Ọlọ́run ò ní ká jáde fúnjọba. Tó bá jẹ́rù ìjọba báyìí ló wà láyé ànẹ́bì, ànẹ́bì ló máa pa àwọn ìjọ ẹ̀ láṣẹ pé ẹ jáde tí wọ́n. Tí ìjọba báyìí bá wà, tí àwọn ìjọba báyìí bá wà láyé ànẹ́bì, wàláì wàláì tẹ̀lé, ànẹ́bì máa pàṣẹ pé ẹ jáde tí wọ́n, torí ànẹ́bì ò fẹ́rẹ̀ jẹ. Ànẹ́bì kọ̀wọ̀ sí, ànẹ́bì kọ̀ rightness. Kí ni ìjọba yìí, kí làwọn ìjọba yìí ṣe fún wa ju pé wọ́n rẹ́ wa jẹ lọ, wọ́n rẹ́ẹ̀dì wa lọ? Sẹ̀kínà àti mo kí gbogbo nǹkan ẹ̀ǹdẹ̀ ni Muhammadu Rasulullah kọ̀, gbogbo nǹkan ìlànà bí ò nífẹ̀ẹ́ sí. Táwọn làmì náà máa mi ẹ̀ máa ẹ máa sọ̀rọ̀ ní ẹ̀yìn tó ń ṣàlà. Gbogbo kíní yìí lànẹ́bí, gbogbo nǹkan tíjọba Nàìjíríà ń ṣe yìí, gbogbo nǹkan pátá nẹ́bí lòdì sí nìyẹn. Ànẹ́bí ń tẹ́ bá rí nǹkan tẹ́mi yín kọ̀, nǹkan tí ò da, ẹ kọ̀ pẹ̀lú ọwọ́, ẹ mú tó bá gba jíjà, ẹ fìjà já. Tó bá yẹ kẹ́ petition, ẹ petition. Ẹ ń lu ọwọ́ nìyẹn. Wọ́n fọwọ́ jà, wọ́n fọwọ́ petition, wọ́n fọwọ́ protest. Many things lẹ lè fi ṣe. Tẹ bá rí pé tẹ bá sọ̀rọ̀, wọn á pa yín gẹ́gẹ́ bó ṣe ń ṣe. Ẹ fẹnu sọ̀rọ̀, ẹ bọ́ sórí mídíà bí tiwa yẹ sọ̀rọ̀, ẹ pariwo wọn fáyé, ẹ jẹ́ kójú àwọn èèyàn là. Tàbí kẹ́ fi ọkàn kan pé báwọn ìjọba ẹ̀dẹ̀ yẹn ṣe ò lè dá o. Ànábì wa sọ pé ká fi ọkàn kan yẹn o, ìyẹn ló lẹ jù nínú gbàgbọ́. Ìfi ọkàn kan yẹn ò dá rárá, ìzẹ́ kò níwúlò nìyẹn. Tó ẹni tó ń ṣe ṣìnà tó wà gbá lágbájá dẹ̀ ń ṣe ṣìnà, ṣó gbọ́? Ṣé òun jẹ́ olùmọ̀ràn kan tó fẹ́ mọ̀ pé òun pítí òun àbó òun ṣe wá sí fóun? Wàá sọ fún, wàá kọ̀ fún ni. Tó bá dẹ̀ jẹ́ tó lè lù wàá fílù bá yé jẹ. Ọlágúndì mo kí gbẹ̀yìn àáfàá wa, ẹlẹ́tàn ni yín. Èmi àdìgbà tí mo ti mọ, tí mo ti gbọ́ àti bí 2 years sísè tọ́ba àwọn àfáà ti yé mi, ọ̀rọ̀ àwọn olórí ẹ̀sìn, mo ti mú wọn báyìí bí tí báyìí. Àáfàá tí ò bá ti kéta fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kò ní ráǹkì kan báyìí lọ́dọ̀ mi wà láyẹ̀tà láyẹ̀ sọ́mi lẹ́lẹ̀ sí láyẹ̀ láyẹ̀ wà. Èmi àáfàá tí ò bá ti bìkítà fún masses, fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀, oyè ọmọ lọ́dọ̀ tèmi o. Àwọn bóyá òun fi àwọn ọmọ ọlọ́mọ òun fi ń bídìí ọmọ tiẹ̀, lọ́dọ̀ tèmi àáfàá yẹn yẹ mi lè ever pọ́n àpá àáfàá yẹn lé, never. Happy Sunday. Irú àáfàá yẹn mi ò bá mọ kí ojú àrọ̀ ni lọ, kò mọ kí ojú ju ṣètọ́nì lọ.
Ṣètàn kò mọ kéwú jù èṣù lọ, torí ẹni tó mọ kéwú jù èṣù ni, ó padà fi ṣe bí ibú ni. Kí làwọn ń sọ? Ẹ máa wá jà sóyè mufuti, mufasiru, kí náà tún jẹ on mísọ́nà, ìmọ̀ọ́mù. Ṣé yẹn ló kàn? Àbí tí mọ́mú bá ṣe Allahu Akbar, tó bá ṣe sẹ̀mí Allahu liman hamida, tí yóò gbọ́rọ̀ bánà wa lakal hamdu, ayé mọ́mù yẹn bàjẹ́. Gbogbo àwọn tó máa ṣe muhadin, tó máa ṣe jẹ́mọ̀ lẹ́yìn yín, àwọn ni wọ́n ń pa yìí o. Á wọ àwọn tó fẹ́ jíṣẹ́ Ọlọ́run fún, àbí tó bá jà pa wá, tó bá jà pa àwọn òní bá wọn púpọ̀ wọ̀wọ̀, tó bá pa àwọn ìjọ yín, àwọn ìjọ yín tẹ ìwà áfítà, tó bá pa wọ́n tán, á wọ àwọn tó fẹ́ jíṣẹ́ lé lórí. A máa wò wọ́n mẹ́, a máa wo àwọn tó fẹ́ jíṣẹ́ Ọlọ́run lé lórí, a máa wò wọ́n. Ẹ kàn fẹ́ máa, ẹ kàn ń tán àwọn èèyàn, a kàn fẹ́ máa tán àwọn èèyàn, àdé ń parọ́ mọ́ Islam. Gbogbo aládẹ mọ̀ pé Islam ẹ̀sìn àlàáfíà ni. Ṣàlàáfíà wà nù Nàìjíríà báyìí tẹ̀mí support Nàìjíríà? Islam ẹ̀sìn àlàáfíà ni. Nàìjíríà, ṣàlàáfíà wà nù Nàìjíríà? Kò sí, kò sí àlàáfíà kan báyìí nínú Nàìjíríà. Àáfàá tó bá tún wá sọ̀rọ̀ ẹ̀ tún mú bú. Dr. Awal, wọ́n pe Mufsidu Ìwó, níṣẹ́ ló parọ́ mọ́ wọn pé wọ́n wá ń bẹ òun, wọ́n ń bẹ òun kí ni tó bá ṣe òtún wá bẹ̀ ń pé ẹ Mufsidu o, abẹ̀yìn o, ẹjọ́ Yorùbá Nation, ṣé rí ibú ni? Ṣé nǹkan tó bu ni pé wọ́n wá bẹ̀ ọ́? Ṣé nǹkan tó gbígbà wọ́n wá bẹ̀ ọ́ sí nǹkan tó lẹ́tọ̀ọ́ sí? Imagine stupidity. Wọ́n wá bí ọ sí nǹkan tó ní ẹ̀tọ́ sí. Ìwọ tún máa wá reply, ó wá lọ sórí mẹ́mbà rí, ó ṣekùn gbìngbìngbìn bí omi ẹran, bẹ́ẹ̀ tó mú omi ẹran yó. Òtún wá ní eléyìí tó wà láàrin wọn tó tí ò ní làákàyè àfa tó gba dọ̀kítọ́rù ní kinní yẹn. Ìwọ rí dọ́kítọ̀ gbà, mufsidu tó jẹ táǹfì ẹ jẹ, ṣọba ló lẹ́tọ̀ọ́ àti fìyàn jẹ mufuti, ṣọba ló lẹ́tọ̀ọ́ àti fìyàn jẹ oyè Islam. Tọ́ba yẹn ò kí ń ṣàfà, tọ́ba yẹn ò kí ń ṣe onímímọ̀, ṣọba ló lẹ́tọ̀ọ́ àti fìyàn jẹ. Àwọn àáfàá lù àwọn náà máa ń pawọ́pọ̀ torí ipò yẹn, ipò ẹni tí máa ń dájọ́ ẹ̀sìn ni, kì í ṣàwọn ọba, kò ń ṣàwọn ológbò ló fẹ́ máa dájọ́ fún. Àwọn àáfàá ìlú ni wọ́n máa pawọ́pọ̀ pé lágbájá yìí o, ìmọ̀ rẹ̀ ju tiwa lọ, ẹ̀já máa lọ ṣe fátíwá lọ́dọ̀ rẹ̀. Tá a bá sọ, tẹ́ ẹ bá gbọ́ déédéé, bẹ́ẹ̀ sì gbọ́ déédéé, àìwí òsì àìgbọ́ bù ṣe. Agbọ́n má gbà lókun tí ó jẹ́ ká o, àgbọ̀n má gbà lókun tí ó jẹ́ ká. Ṣèbóun ni wọ́n sọ pé wọ́n ti fẹ́ overtake, wọ́n ti fẹ́ overthrow Àbújá yẹn. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ náà. Ẹ jẹ́ kí n fi mẹ́sẹ̀gì ọmọ tó wà lábújá yẹn hàn yín, tó ń pè é ní àwùjọ lórí yẹn. Mẹ́sẹ̀gì aláwọ̀ kọ́ ni òun ló pòsí ẹ o. Ó máa ń support ìjọba, ó máa ń support ìjọba Buhari ni o, wàlẹ́ sàlám dókítọ̀, ó máa ń support ìjọba Buhari ni o. Ẹ jẹ́ kí n fún yín ní mẹ́sẹ̀gì kejì. Ẹ wo nǹkan tí màá kà fún yín nísìn. Ó ní "I was robbed." Ó post kìíní ní 12 hours ago. Ó ní "I was robbed last night by armed robber at exactly 8:30 p.m. We were deceived by the appearance of the robbers because they were putting on army uniform with the setting of checking points, not knowing it was ambush. Everything was collected from us and I lost all my phone. Alhamdulillah, I'm still alive. For anyone who want to contact me, you can only reach me through this number." Ó wá fi nọ́mbà síbẹ̀.
Lára àwọn tí wọ́n ń support èmi ló kàn nìyẹn o. Lára àwọn tí wọ́n support wọn Nàìjíríà nìyẹn o. Àáfàá yìí máa ń bú àwa Yorùbá nation ni. Kóìkì dẹ̀ máa ń sọ̀rọ̀ kan pé gbogbo wa la máa jẹ breakfast. No be so? Na so. Na all of us we go eat breakfast. Na so Koiki dey talk am. Eléyìí ti jẹ breakfast báyìí, a ṣe dúpẹ́. Àbádúpẹ́ tí ò la ẹ̀mí lọ. L'Àbújá ni o, Àbújá làáfàá yìí ń gbé o. Ó ní, "I was robbed last night," lánàá nìyẹn, "by armed robber at exactly 8:30." Lásìkò gbàtẹ́yìn máa ń kíṣà ìtọ́ tó máa pò ní mosque, 8:30 p.m., 8:30 p.m. Ó ti jẹ breakfast tiẹ̀ lọ́kàn ní ẹ̀yà mi. We were deceived by the appearance of the robber because they were putting on army uniform. Gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe náà nìyẹn. Wọ́n wọ army uniform ni wọ́n wọ̀. A fi ṣàwàdà, a yọ̀, ṣùgbọ́n tó bá jẹ́ ẹni re, ó yẹ kó mú ó ti yẹ kó ti kẹ́kọ̀ọ́ before nǹkan tó ṣẹlẹ̀ sí èyí. Nílùú Àbújá, wọ́n ń wọ aṣọ sójà. Nílùú Àbújá, wọ́n wọ uniform sójà. Ó láwọn ò mọ̀, ó ní wọ́n tún wá dúró sí checking point. Ẹ má bínú, ṣé kò dẹ̀ ń ṣe àwọn sójà lóòótọ́? Aláwọn àlà wọ́n dúró sí checking point, not knowing it was ambush, láì mọ̀ pé wọ́n lé ambush fún àwọn ni. Gbogbo nǹkan wọn pátá ni wọ́n gbà, ẹ̀mí nìkan ni wọ́n gbà. Àdúpẹ́ tẹ́lẹ̀mí ò gbà, àdúpẹ́ tẹ́lẹ̀mí ò gbà. Ọlọ́run á jẹ́ ó yé wọn. Tẹ́ bá lọ wo péjì ẹ̀, ohun tí ó yẹ kó máa post ló máa post, nǹkan tí ò ní ìrànlọ́wọ́ kan tó fẹ́ ṣe fún Islam. Àwọn jákujàku tí ò kan Islam, ohun tí ẹ kó wọn rán, nǹkan tó yẹ kó wọn gangan wọn rán o. Jákujàku ni wọ́n sọ. Ẹ ò ní sí topic kan ló ní ó kọ yìí nísìn. Ó ní gbogbo ẹ̀yin àáfàá tí ẹ̀ ń permit àwọn obìnrin kí wọ́n máa sun rárá kiri ìgboro ní ilẹ̀ Yorùbá, ẹ pàdé pẹ̀lú Aláwù. Eléyìí kò bá ojú mu rárá àti rárá. Ṣé yẹn ló kàn? Ṣé yẹn ni nǹkan tá à ń face ní Nàìjíríà? Ṣé yẹn ni nǹkan tá à ń face ní Nàìjíríà? Ṣé yẹn fẹ́ dín wàhálà wa dúró? Ṣé yẹn dín wàhálà, nǹkan tó sọ yìí tó ṣe yìí, ṣó dín wàhálà Islam dúró? Bẹ́ẹ̀ ṣe ń pariwo náà, àwọn èèyàn pọ̀ sí ni. Mo wo fídíò kan ní ẹni àwọn onísúfìṣẹ́ wa ń ya wèrè sí nínú àwọn ń ya wèrè ní àwọn onísúfìṣẹ́ ń ya wèrè ní. Mo fídíò kan, àwọn yẹn sọ pé gẹ́gẹ́ ẹ̀jẹ̀ ń lọ wò ó, kí n yà sáwọn ìyẹn náà. Ẹ̀jẹ̀ ń wò, ẹ̀jẹ̀ ń wo fídíò yẹn, ẹ̀jẹ̀ ń wá fídíò yẹn. Jákujàku ni wọ́n rán. Mi ì rí fídíò yẹn. Jákujàku ni wọ́n rán. Àní mufti ṣe wà ní online ẹ̀ sí ní online ẹ̀ ẹ̀ lẹ́sẹ̀ ní fídíò yẹn sí mi o. Ohun tí ó kàn wọ́n, ohun tí ó kàn wọ́n ni wọ́n rán. Máa ń parọ́ ní kí àwọn wọ́n jẹ́ ń lọ bẹ̀rẹ̀. Pọ̀pọ̀ àfáà tẹ́ ń parọ́ pé àámúrù ni wọ́n ń lò, àámúrù tààrà. Wọ́n á sọ pé àṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ àgbákọ̀, ẹ jẹ́ ká gbákọ̀. Mo ti ń wí pẹ̀lú àwọn program tí mo ṣe, mo ti ń wí. Ẹ jẹ́ ká gbákọ̀. 08281246466. Ẹ jẹ́ kí n switch, ẹ jẹ́ kí n tan wifi torí tí Ẹ jẹ́ àgbà kọ̀. Hello ma.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam ma. Ẹ yá ma.
Mo kí gbogbo ilé, mo kí wa o, mo dẹ̀ kọ́kọ́ kí yín náà kú iṣẹ́ Ọlọ́run, a ò ní ṣe lásán.
Àmín o.
Ẹ àkíyèsí kan ni mo fẹ́ sọ fún àwọn èèyàn wa lénìí, torí pé wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn làdẹ́rì tó bá ṣe bí òwe. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn wa, ẹ gbàgbọ́ ní ẹ.
Bẹ́ẹ̀ni. Ẹ pa mí. Mo ní ẹ pọ̀ òwe mi, ẹ pa mi, ẹ pa mi.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin yúùtù wa, tí ó jẹ́ wípé gbogbo nǹkan tó dáa tó dáa ní ire ayé tí Ọlọ́run tó ti fi síwájú yín through òmìnira Yorùbá nation yìí, ẹ jọ̀ọ́ o, ẹ má padà o, ọ̀nà yín ti là o, ire yín ti dé o. Mo ti rí ọ bàbá kan ń sìn, ọ bàbá tó ṣe pé ẹlẹ́dàá yín ló máa fìyà jẹ wọ́n, wọ́n tuntun lọ kóra wọn pọ̀ pẹ̀lú bàbá èmi ló kàn, wọ́n ti lọ ń kọ Yorùbá Nation anthem.
Àwọn wèrè.
Ní Àkúrẹ́, ẹ má fọ́ fún wọn o. Nǹkan tí wọ́n ń gbé kiri ń sìn, Yorùbá Nation anthem ni ọ bàbá yẹn ló ń kọ pẹ̀lú ọ bàbá kan Afẹ́nifẹ́re, òun ló ń kọ kiri ń sìn. Wọn kì í ṣe Yorùbá Nation o. Ohun tó tí bàbá Tinubu tún fẹ́ lò nìyẹn láti tún fi kérò jọ o. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Àwọn Fúlàní wọ́n ń dúró dè é. Mo fọ Ọlọ́run bẹ̀, ẹ má fọ́ fún o, irọ́ ló ń pa o. Wọ́n ti kóra wọn jọ. Àti bàbá tí wọ́n pa ọmọ ẹ̀ lọ́jọ́ sí, bàbá Fáṣìrótì, gbogbo wọn náà kóra wọn jọ sí Oǹdó àti Àkúrẹ́ lẹ́nìí tí wọ́n kọ Yorùbá Nation. Irọ́ ni o, lórí irọ́ ni gbogbo ẹ̀, má fọ́ fún wọn o. Wọn wà sórí Yorùbá Nation o. Ẹjọ́ tó lọ Ọlọ́run o.
Àgbọ́yé mà.
Lágbára Ọlọ́run, ilé táwọn wò lọ́kàn yìí, Ọlọ́run ti jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ o. Ká dẹ̀ máa gbáradì lágbára Ọlọ́run fún rally àti declaration ni o. Mo bẹ̀ yín o, kẹ́dẹ̀ máa fúra pẹ̀lú gbogbo àwọn tó fẹ́ gba ìjọba yìí. Ọlọ́run ò ní jẹ́ kí aburú wọn dọ́dọ̀ wa o.
Àmín.
Ẹjọ́ mo ní kí n sọ fún yín, ọ̀rọ̀ ìṣítí ni o.
Ẹ ṣeun mà.
Ọlọ́run àgbà.
Àmín mà. Tó bá jẹ́ pé àwọn tó fẹ́ gba ìjọba l'Ábùjá. Hello.
Hello.
Yeah. Tó bá jẹ́ pé kí wọ́n gba Àbújá yẹn ló máa pè wá, Ọlọ́run á jẹ́ kí wọ́n rí gbà nírọ̀rùn.
Ẹ máa kó ètò apá.
Ètò ní sábà mi.
Kú iṣẹ́ o, ojú òní tì mí o.
Àmín àṣẹ Èdùmàrè.
Gbogbo akitiyan yín là ń rí lọ́tún lósì lágbára Ọlọ́run. Ilẹ̀ náà wọn ò ní gbà lẹ́yìn. Ojú ló máa ṣe táyà tọmọ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ṣé rí àwọn bàbá tí wọ́n ń kọ orin ní Ondo State lẹ́yìn pé dáńkọ item Yorùbá Nation dáńkọ fún èmi lọ́kàn?
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn nítorí pé ìgbà táwọn Fúlàní pa ọmọ ẹ̀, èmi ló kàn náà ló dìbẹ́ǹdì àwọn Fúlàní nígbà yẹn tó ń sọ pé kí wọ́n máa gbọ́ pé Fúlàní pé báwọn ló ti mọ̀ sí Fúlàní èmi ló kàn.
Bàbá mi, mo máa ń sọ ọ̀rọ̀ kan sẹ́, mo láwọn alágbára Nàìjíríà wọ́n ya òde yín pé tó bá ní kí wọ́n pa gbogbo ọmọ wọn, wọ́n máa pa wọ́n ò píkṣà àwọn ọmọ wọn.
Bàbá yẹn ló kù sí ìtọ́ máa jí gbé, bàbá yẹn ló kù tọ́ máa pa pẹ̀lú àwọn ìwé tán ló ń kọ. Àwọn Afẹ́nifẹ́re tó fi ra wọn ní Afẹ́nifẹ́re. Táwọn sọ pé àwọn ọmọ Yorùbá fẹ́ lọ. Tán ṣe sọ tán sọ̀sọ̀ kùsọ̀ kiri, tán sọ pé àwọn ẹ̀dọ́ọ̀sì òbí kan, àwọn kan sọ pé àwọn kan ẹ̀dọ́ọ̀sì òbí, àwọn kan tó kóra wọn jọ ń pé àwọn sí méjì, wọ́n sọ̀pọ̀ tèmi ló kàn. Àwọn bàbá yẹn, ikú ló máa kàn wọ́n láìpẹ́ láì jìnnà, ikú wọn kan bàbá yẹn. Nípa ti àwọn àgbààgbà, àwọn pásítọ̀ wa àtàwọn àfáà àwọn àgbéjàgbàlagbà táwọn ojú wọn tí wọn ò sọ̀rọ̀ síbi tọ́rọ̀ pa. Ṣé rí ẹni tí àbúrò bá kàn, òun ló máa sọ pé alágbára kan lòun àbí kíní kan lòun. Àwọn tí wọ́n jí gbé àtàwọn tí wọ́n pa ọmọ wọn, tí wọ́n pa ìyàwó wọn, kì í ṣe pé wọ́n ṣe Ọlọ́run láyé ọ̀tọ̀. Èmi fẹ́ Ọlọ́run, gbogbo àwọn tí ó yẹ kán sọ̀rọ̀ gidi sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí wọn ò sọ, Ọlọ́run á jẹ́ kójú wọn rírú ẹ̀.
Àmín.
Tójú wọn bá rírú ẹ̀, tójú wọn bá rírú ẹ̀, wọ́n á lè mọ wọn, ojú wọn á lè là sí nǹkan tí à ń sọ. Owó tí wọ́n gbà yẹn ni problem wọn, owó tó ń gbà yẹn ni wọ́n fẹ́ kó tán. Mo máa ń sọ kinní kan lójú ìyàwó mi, mo ní kò sí ẹni tó lè máa rẹ́yàn jẹ láyé, kò ní ẹ̀bà ké mi sí ẹni tó lè máa rẹ́yìn jẹ kó fọwọ́ ra yín lórí pé ó dàbọ̀ ẹ̀ máa lọ kó ń fún yín freedom rí. Kò sí ọmọ lọ́wọ́ ẹ̀kúrọ́. Òmìnira yẹn bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, a máa gbà á. 2022 yìí a máa gbà á.
Àmín, àmín àṣẹ.
Tó bá gbà òun la máa gbà. Ẹ ṣé o, ẹ kú ètò, ẹ jẹ́ kí n fẹ́ lòmí láàyè.
Ẹ ṣeun sà, ẹ ṣé sà. Àwọn ìjọba tó yẹ kó wọ́n dájú débi pé àwọn yóò mọ àwọn pípù yẹn o, wọ́n dájú débi pé Kò kún àwọn òun èèyàn tí wọ́n ní pé káwọn tí àti di president, káwọn tí àti jẹyàn, wọn ò wá after, wọn ò bìkítà àwọn ọmọ gan pa àwọn èèyàn mọ̀. Àwọn tẹ̀sán wọn ò bìkítà àwọn ọmọ, wọn ò bìkítà, kò kàn wọ́n, kò kàn wọ́n rárá. Wọ́n dájú, wọn ò ń lo ayé, wọ́n ń ṣayé wọn lọ ní. Ìyá kan kú, ìyá kan kú yẹn, àwọn náà mọ̀. So calling number wa nìyẹn ká tó round up: 08081246466, 08081246466. Mi ní strength àti ṣe program dáadáa lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, mo kàn ń ṣagídí ni.
Rárá ní bàbá mi.
Wàhálà sàlám, wàhálà sàlám bá ká sùn.
Ah, ẹgbẹ́jọ́ mẹ́ta.
Àjọ mẹ́ta ni.
Ṣé rí, mo fẹ́ kí ọ̀rọ̀ mọ́mí wa lẹ́yìn lórí àwọn èmi lọ́kàn tán lọ́kọ̀ Yorùbá Nation ní ìbúdó lọ fídíò yẹn, mo copy ẹ̀, mi tẹ̀ mọ̀ pé yẹn everybody tẹ̀, mo fẹ́ send ẹ̀ sí pé àáfàá mi, ẹ wo nǹkan táwọn èmi lọ́kàn lọ́kọ̀ ní Ondo State yẹn.
Náà.
So ó ní bọ̀bọ̀ kan tó yẹ pé èmi àti ẹ̀ máa jọ ń tápọ̀ ara wa tó ń support èmi lọ́kàn. So nígbà tó wá post kìíní ẹ̀ ní WhatsApp, mo wá pè é, bí mo ṣe rí kìíní ẹ̀ tó post ẹ̀ WhatsApp lálẹ́ yìí, mo wá pè pé wá, àmọ́ bẹ́ẹ̀ tó ń support lọ́kùn tí ń kọ Yorùbá national anthem. Ó ní ẹ pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re ni pé ẹ wọ́n ń kọ. Mo ní ẹ bẹ́ẹ̀, kí ló mí tó fi ń kọ nìyẹn, tó fi ń kọ national anthem Yorùbá? Wọ́n ní ẹ kìíní kan. So gbogbo wọn sá dà sí rọ̀f, mo ní kò sọ̀rọ̀ lọ́rọ̀ rẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ fàyọ̀ bí ọ̀rọ̀ ẹ ni pé ṣe rí nǹkan tán ṣe yẹn, wọ́n gọ̀, wọ́n pa àwọn smart lójú ara wọn ni. Wọn ò dẹ̀ mọ̀ yí pé àrá ti ran bọ́ọ̀bù lọ́wọ́ lọ́rọ̀ nǹkan tán ṣe yẹn. Ṣẹgẹ́tì?
Àgbọ́yé.
Bàlítà táwọn bá máa jáde fún mega rally wa, super mega rally wa, àwọn tó support wa nígbà tá a bá ti gbọ́n mọ̀ nígbà tó orin national Nigeria, Yorùbá national anthem tó kọ yẹn, wọ́n fi help wa ni, because táwọn bá máa jáde fún super mega rally tiwa, àwọn tó support wọn máa rò yí pé àwọn náà support wa. Ṣẹgẹ́tì point yẹn?
Àgbọ́yé.
Wọ́n tún fi ká followers fáwa ni. Ẹgbẹ́ tí mi àfà mi.
Mo wà pẹ̀lú yín.
Nǹkan tó sì yẹn, wọ́n fi wá followers fáwa sí i, because láì táwa máa jáde fún mega àwọn, torí àwọn kan bẹ tẹ́ pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ yẹn kò yé wọn. Lójú àwọn èmi lọ́kàn, àwọn rò pé àwọn fi ń deceive àwọn
Bẹ́ẹ̀ni, kódà máa play fídíò yẹn nísìnyí. Ó dẹ̀ pé èèyàn kan láti send sí mi náà.
Ọwọ́ àbẹ̀rẹ̀ sí ní ìfún ní Fúlàní kan ní sẹ́dẹ̀ sí WhatsApp.
Ẹ̀yin náà tún lè send ẹ̀.
So nǹkan tó ṣe yẹn, wọ́n fi ẹ̀kọ́ àwọn àkájù, because ìgbà àwọn tó wà lẹ́yìn àwọn tí wọ́n support wọn yẹn, àwọn náà ti máa bí pé ọ̀dà àwọn ará yìí náà ti support Yorùbá Nation. Bàyí táwa bá máa jáde fún mega super rally tiwa, àrà máa ran bóògùn wọn lọ́wọ́ ni. Gbogbo àwọn followers wa, àwọn èyí wa náà tún máa wà padà bẹ́ẹ̀. So wọ́n rò wọ́n ń play pé àwọn smart. Ṣe get point yẹn?
Àgbọ́yé.
Wọ́n tẹ̀ mọ́ wípé àwọn ò smart pẹ̀lú nǹkan tó ṣe yẹn. Wọ́n tún fi yẹ́ẹ̀kú títí wá ni because
Mo ti rí kinní yẹn, ẹ jẹ́ kí n play. Ẹ ṣe. Mo ti rí kinní yẹn, ẹ jẹ́ kí n play. Màmá mi Abíọ́dún Táíwò, mo kí yín mà, long time. Ẹ jẹ́ kí n gbé call ìyá mi kí n tó play kinní yẹn. Hello ma, hello ma.
Hello bàbá mi.
A máa kó ètò.
Ètò nìyẹn o, ẹ pẹ̀lẹ́. God is your strength o.
Amen o.
Ẹ ṣe rí àwọn bàbá yẹn, especially gbogbo àwọn Afẹ́nifẹ́re yẹn, wọ́n ti jẹ ọkàn èèyàn, wọ́n ti fi ẹ̀jẹ̀ èèyàn wẹ̀.
Wọ́n ti dájú, wọ́n ti dájú.
Ó ti wá di ọ̀dájú. Bàbá Fátìrótì tó pọ̀ ọmọ ẹ̀, ó fi ọmọ ẹ̀ rú ẹbọ Nítorí tó ń jẹ ló ṣe fi ọmọ ẹ̀ di kọ́ má bàa pa òun.
Ó fi irú ágàfúlà.
Ó ní ẹ kúkú pọ̀ ọmọ òun, èyí tẹ́ máa fi pa òun. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kò sí tó lè sọ wọn bí yàrá kọrin yàrá ya wọn rè kọ́ dún, torí ìbúra tó ti bú, ẹ̀jẹ̀ èèyàn tó ti fi wẹ̀, ẹ̀jẹ̀ èèyàn tó ti mú, ọkàn èèyàn tó ti jẹ́, apá ojú gbogbo ẹ̀ wọ́n ti jẹ́, tó ojú wọn ti dá.
So wọn ò lè sọ anything tí wọ́n mọ̀ pé táwọn bá sọ, ọ̀dàlẹ̀ nìyẹn, ilẹ̀ máa gbé wọn mì, kò dẹ̀ sígbà tílẹ̀ ò ní gbé wọn mì. So ọ̀rọ̀ wọn yẹn kò lè jọ wá lójú. Wọ́n ti jọ ọkàn èèyàn, wọ́n ti jẹ̀dọ̀, wọ́n ti jẹ̀fun, wọ́n ti jẹ gbogbo ẹ̀.
Wọ́n ti ká Wọ́n ti kálá.
tó ṣe ẹ̀kọ́ dájú. Pátá ẹni tó jẹ ọkàn, tó jẹ̀dọ̀, tó jẹ ẹran ara èèyàn. So irú yẹn kò sójú àánú mọ́.
Tìkà lókùn.
Tí wọ́n máa fi kú.
Bí àṣà Yorùbá, wọn á ní ojú àánú ti fọ́, tìkà lókùn.
Bẹ́ẹ̀ ni. So wọn èèyàn ò jọ wọ́n lójúmọ́. Ṣé màálù jọ wá lójú gbàtà ti jẹran màálù àti jàgùtàn?
Bẹ́ẹ̀ ni.
Ṣá máa ń láàánú àgùntàn ni à ń láàánú àgùntàn ju ká pa ká jẹ lọ. So nǹkan tó ń ṣe wọ́n gangan nìyẹn.
Ó dà, ẹ ṣeun mà.
Títí bọ́rí Tinubu, ó ti fẹ̀jẹ̀ èèyàn wẹ̀, ó ti jọkàn èèyàn, ó ti jẹ everything, the part of the human being. So irú yẹn kò lè ọba àpá gbogbo èèyàn tán. Kò ríro. Bọ́lọ́run ní ìdájọ́ òun bọ̀ kankan, èrè òun sì ń bẹ pẹ̀lú òun tó máa sọ fún oníkà gbogbo wọn náà máa jẹ breakfast wọn tó wọlé Ọlọ́run. Ẹ máa bẹ́tò.
Lágbára Ọlọ́run. Àbò ó dà mà. Ẹ jẹ́ kí n sáré play fídíò yẹn fáwọn ata ẹ̀ tí ì rí. Ẹ jẹ́ kí n sáré play ẹ̀. Ẹ má jẹ́ kí n bú wọn. Mo ti ní mi abúyàn mọ́ àgbà tí ń dé. Wọ́n mọ kinní yẹn gan ju ọmọ Yorùbá nation mi lọ. Báwọn olè ṣe máa ṣe nìyẹn. Olúwaládé Adéníjì, mú kí báwọn olè ṣe máa ṣe nìyẹn. Irú ìwà yẹn náà ló wà lọ́wọ́ àwọn Fúlàní. Tí Fúlàní bá dé ìlú kan, wọ́n máa make sure pé first tó máa kọ́ gain, tí Fúlàní máa kọ́ gain, wọ́n máa kọ́ gain language in first. That's how Fúlàní operate. Fúlàní máa kọ́ gain ní language yìí. Ẹ̀ẹ́dẹ̀ ní gbọ́ language wọn. Wọ́n ṣàwọn èèyàn ní Ìsẹ́yìn ní bá bí last 3 months báyìí. Àwa lọ bẹ̀, àṣà ìyá yín pé kéèsì ẹ̀ máa dé Ìbàdàn ni. Àwa gbé wọn lọ sí Ìyágànkù. Ọjọ́ yẹn ni mo mọ̀ pé ọ̀tọ̀ l'Haúsá, ọ̀tọ̀ ní Fúlàní. Èdè wo jọ, ó jìnnà sí àwọn gan. Ẹni bá ti gbé dé Haúsá, àbí kódà kéèyàn máa mọ̀, tó bá gbọ́ Fúlàní á ní pé èdè yóò ṣe jọ àwọn rárá. Fúlàní ẹ̀ dẹ̀ ń sọ, dẹ̀ ń sọ, dẹ̀ sá. Àwa ní ẹ̀yẹ kọ́ pé ó yẹ ká gbọ́ èdè àwọn pípò yìí o. Ẹ̀yẹ kan kíláyà bẹ́ẹ̀ ni wọ́n ṣe kò nídìí. Mo ní ara nǹkan tó fi gbọ́n ni yóò wà láyò bá àgbọ́n àgbọ́n àmàlà gbọ́n ni pé akíní ẹ̀ pé àgbọ́n àánú ta ní ló ń kó bá wa, because àwọn people yìí, àwọn máa ń plan 10 year, 10 years ke 100 years. Táwọn people bá fẹ́ kú, wọ́n á tún ṣe handing over, bí kéèyàn ṣe change of ownership fáwọn ọmọ pé ẹ̀yin ọmọ mi, bí la bá ṣẹ́ dé o, tí òun ṣiṣẹ́ gidi pé ibi la gbalẹ̀ àwọn people yìí dó ẹ continue o. Imagine. Ẹ jẹ́ á dúró déédéé. Eléyìí tí wọ́n ló fẹ́ ṣẹlẹ̀ l'Ábùjá, tó bá jẹ́ pé ìdùnnú ni ó já sí, Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ìdùnnú ni ó já sí, Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀, torí kó ṣẹlẹ̀, òun ni ó fi dáwọ́ ẹ, ni ó fi dẹ́kun àwọn tí ń kú, àwọn tí wọ́n ń pa lẹ́ni, tí wọ́n ń pa lọ́la, àwọn tí ó dẹ́kun Pípa wọn nìyẹn. Àwọn tí ó bá kú, wọn fara gbá kú once, wọn á dẹ̀ jẹ́ ìṣíra fáwọn tó ń bọ̀. Ó jẹ́ program mi ní èlé. Ẹ ṣeun, àdúrà ó gbà, Ọlọ́run ní dáa láàmú. Mo kí gbogbo ẹ̀yà máa tẹ̀yìn bàbá mi o, tẹ́ ẹ bá wa fìfẹ́ wò, ẹ ṣé. Mo kí wa lórí YouTube, ẹ ṣé. Orí Facebook, ẹ ṣé. Mo kí gbogbo wa, ẹ ṣeun, ẹ kú ìfẹ́, kò ní sú wa, bẹ́ẹ̀ náà ni kò ní rẹ̀ wá. Eré ètò alẹ́ nísìn agídí mo fi ṣe, ó rẹra gan, ó rẹra gan, wàhálà yẹn pọ̀ gan. Mo kàn ṣáà fagídí ṣe program ní pé tí n bá tún ti ṣe tọ́, àìmọye topic program mo ti kọ́lẹ̀ tí mi padà ṣe. Ọlọ́run ló nígbà, Ọlọ́run ló ní àsìkò, àsìkò ẹnìkan kan wò ní fò wá. Eléyìí tá a fẹ́ gbà yìí, Ọlọ́run ó ṣe ní àjẹmọ́nú fún wa. Yorùbá Nation, Ọlọ́run ó ṣe ní àjẹmọ́nú fún wa. Mo kí gbogbo ìyá mi àti ẹ̀yin bàbá mi, ó dàbọ̀.